Glorious Vision Television ló gbé dé.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
GVTV ló tún gbédè mò wí o.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ṣèbórin la fi wó di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Orin ni o.
Jèhóṣáfátì forin ṣẹ́gun àwọn ọ̀tá Olúwa.
Orin ni o.
Orin ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn sí ẹnu ọ̀nà gbogbo.
Orin ni o. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, ìṣẹ́gun ń bẹ nínú rẹ̀ ó dájú. Ẹ máa kàn fìdílé, ẹ máa bá wa ká lọ. Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin látọkùn ètò. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ẹ wá kájọ kọrin sólùwà, àjọ fọlá àti ìfọ́ba wa.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Gbogbo èèyàn tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fólóore.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin lódòde lórí amóhùnmáwòrán.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin òkú iṣẹ́ ọpọlọ.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Glorious Vision TV ló gbé jáde ètò yìí ó, àrà ọ̀tọ̀ ni.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnú, ètò àgbọ́dúnú látọwọ́ ìyáàfin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Nínú ọ̀rọ̀ orin, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ka èmi àti ẹyẹ láti wà lórí ètò lọ́sẹ̀ yìí. Lọ́sẹ̀ tó kọjá, a ní tólúwa bá pa wá mọ́, tó bá dá wa sí, a ó jọ pàdé lórí ètò lọ́sẹ̀ yìí. Olúwa pa ẹ́ mọ́, ó pa mí mọ́, ìbà Elédùmarè. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin, ọmọ bílẹ̀ sọ ni bílẹ̀ ò sọ ni, àbọ̀ là ń wò, òpómúléró mọ́jà lẹ́kàn, òpóróṣọ, òpógbàjá. Bó ṣe bẹ́ẹ̀ mi lọ́mọ ológo tó tún ń ṣèṣì nínú ìran ológo tí gbogbo yín máa ń pè ní ìyá ààfin, tí mo sì máa ń sọ pé ògo àbáwáyé gbogbo wa kò ní díbàjẹ́. Ìbà Ọlọ́run Elédùmarè, àwọn tí mo sọ sílẹ̀ ní ọ̀sẹ̀ yìí, ẹja ńlá ló mú. Ẹ mọ̀ pé mi ń bá wọn pèrà tí ò lọ́mọ nú. Mo sì máa ń sọ fún yín pé ìgbádùn yín ló jẹ mí lógún. Ibi tó bá wù ẹ̀fúùfù lẹ̀lẹ̀ yín ni kó darí ewé oko èmi Olúwafúnmiláyọ̀ sí. Mo tẹkọ̀ létí lọ́sẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹ ti ṣe rán mi. Ah, ìrìn àjò tí mo rìn lọ́sẹ̀ yìí, látìgbà tí mo ti ń ṣètò, mi ò rí irú ẹ̀ rí, nítorí pé kí ni mo fẹ́ kẹ́ ẹ gbádùn ètò yìí. Ohun tí mò ń sọ nígbà tá a bá dénú ètò gangan, àwọn tí mo jù sílẹ̀, ibi tí mo ti lọ gbàlejò tẹ́ kọ̀wé sí mi wá, gbogbo wa la máa jọ rí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò, ẹ mọ̀ wípé kí ni tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ètò, àtèmi àtàlejò mi, a máa ń ṣe kí ni, a máa ń fẹsẹ̀ rajó. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká jọ wá fẹsẹ̀ ṣe kí ni, ká fẹsẹ̀ rajó, kẹ́yìn ara lé wà wò pé àlejò ọ̀sẹ̀ yìí o, bóyá òun ló lè jó ni o, bóyá èmi ni o, ìpàdé dókè lọ́hùn.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Ìtúsílẹ̀ ń bẹ,
Agbára Ọ̀rọ̀ Orin. Ẹ bóyá tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ wá wò pé kí ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kí lẹ̀ ń wò bẹ́ẹ̀ ni inú ètò la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sí, ètò Agbára Ọ̀rọ̀ Orin. Ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo ní èmi àtàlejò mi tó wá lọ́sẹ̀ yìí, afẹ́fẹsẹ̀ rájò. Ìgbà tá a bá padà dé, bóyá àlejò mi ló lè jó ni, bóyá èmi ni. Mo máa ń sọ fún yín pé èmi ò tí ì rí àlejò tó máa wá sórí ètò tó máa jójú mi lọ. Ṣùgbọ́n àlejò tí mo bá yín gbé wá lọ́sẹ̀ yìí, mo sọ pé àwọn tí mo jù sílẹ̀, àwọn tó kọ̀wé pé kí n gbé àlejò yìí wá, ó ti lé ní ọdún 3 tí mo ti ń lé wọn. Nítorí pé kí ni, mo rìn lọ́sẹ̀ yìí, yàtọ̀ sí pé mo wá wọn lọ sí Ìkìrun Àgùnbẹ́ tán ní àgbọ̀nrín èṣí ló ń jẹ lọ́bẹ̀. Mo wá tẹkọ̀ létí, mo gun ọkọ̀ òfurufú, mo bá yín lọ sí ìlú aláwọ̀ funfun láti gbé àlejò tọ̀sẹ̀ yìí wá. Àlejò mi ọ̀sẹ̀ yìí ni Dr. Túnjí Gbàdámọ́sí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú, ẹ kúlé.
Ẹ máa bá mi kí àwọn olólùfẹ́ yín. Inú mi dùn láti sọ nǹkan kan lọ́sẹ̀ yìí. Ìgbàkigbà tí n bá fẹ́ sọ fún àwọn èèyàn pé ẹ bá mi kí olólùfẹ́ yín, mo máa ń sọ pé ètò yìí, ìlú mọ̀ọ́ká lètò yìí, kì í ṣe Nàìjíríà nìkan ni wọ́n ti máa ń wo ètò yìí. Nítorí náà ẹ má fi àkókò sí, wọ́n máa wò pé àbí àsọdùn ni. Àlejò mi tí mo gbé wá lọ́sẹ̀ yìí, wákàtí 6 ló wà láàárín kíkí wa sí titi yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá bá mi kí àwọn àlejò láì fi àkókò kankan sí. Ẹ fi bá mi kí gbogbo àwọn olólùfẹ́ yín nílé.
Ẹ ṣé olóòtú, ẹ kúlé o. Gbogbo àwọn ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, ìyá wa, níbikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ ètò yìí, ẹ kúlé o, a kí yín o, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ wa àti fún ìfẹ́ ètò yìí.
Ẹ ṣé púpọ̀. Tán bá ní kán kúlé, ibo lẹ ti wá? Ẹ bá mi sọ fún àwọn aráalé.
Ẹ ṣé. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ó ti fi ìgbà kan wà ní ìlú Ìkìrun Àgùnbẹ́.
Bẹ́ẹ̀ni.
A sì tún fi ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà ní ìlú Èkó.
Bẹ́ẹ̀ni.
Kí Olúwa tó wá fún wa ní oore ọ̀fẹ́ láti wà ní ìlú ọba ní London.
Ẹ ṣé. Ṣe ti wá rí sí pé ètò yìí ìlú mọ̀ọ́ká ni. Nígbà tí wọ́n wá, wọ́n ní wọ́n ti ń pe àwọn tipẹ́tipẹ́, ó ti lé lọ́dún 3 tí mo sọ pé ẹ wá sórí ètò yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe ní ọ̀sẹ̀ yìí. Dr. Túnjí Gbàdámọ́sí, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé olóòtú.
Tá a bá ní kàkà ní ení méjì mẹ́ta, ó tó ọdún mélòó tí ẹ ti ń kọrin?
Tí a ti ń kọrin, Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ àti máa kọrin láti ó ti pẹ́, ó ti pẹ́, bóyá kí n sọ wípé ẹni kàkà níbi méjì mẹ́ta mẹ́ta. Láti ìgbà tá a ti, gbogbo èèyàn náà ló máa ń sọ pé láti ìgbà tá a ti bí wa, nítorí ìyá mi náà olórin ni wọ́n. Ìgbà tó bá dẹ̀ ti ń kọ láti inú, bóyá àgbà yẹn ló ti ń wọ̀ wá nínú, tó fi di pé gbàgbà táwa náà dàgbà, wọ́n dẹ̀ ṣe dàgbà náà ti bẹ̀rẹ̀ sí ní fi wá sínú ẹgbẹ́ akọrin, láti bẹ̀rẹ̀ sí ní kọrin, láti bẹ̀rẹ̀ sí ní lùlù, láti bẹ̀rẹ̀ sí ṣe. So ìwọ̀nba tí agbára wa bá ti ń gbé là ń bá dàgbà títí tó fi di pé àwa náà ń di ẹni tó lè máa ṣe ẹgbẹ́ akọrin, máa jẹ́ ọ̀gá ẹgbẹ́ akọrin láti ilé ìwé ẹ̀kọ́ gíga tá a lọ náà, a jẹ́ ọ̀gá ẹgbẹ́ akọrin ńbẹ̀. Ní ilé náà, ní ìjọ apostoli náà, ní Òjòdú tí a ti bẹ̀rẹ̀ sí ṣe ẹgbẹ́ akọrin náà, a tún ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀gá ẹgbẹ́ akọrin ńbẹ̀. So nínú gbogbo ìbéèrè tá a ti béèrè yẹn ni pé láti ìgbà kékeré náà la lè yí mọ́.
Ó tẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ sọ tẹ́ ẹ sọ. Ẹ bá mi sọ orúkọ yín yẹn já, bóyá ẹ tún lè á lè tàn mọ́lẹ̀ sí ìbéèrè yẹn.
Ẹ ṣé, orúkọ mi ni Samson Àyàntúnjí Gbàdàmọ́sí.
Àyàntúnjí yẹn ni mo wá fẹ́ ká lò pé tá a bá wá ní ìgbà wo lẹ ti ń kọrin gan, ilé la bọ́lá ni.
Ẹ ṣé, ẹ ṣé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí láti kékeré, láti pàápàá jùlọ ní ìlú Ìkìrun ni mo ti dàgbà sí, à ń lùlù, à ń jáde, à ń lùlù, gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn a máa lọ ní gbogbo ìgbà la máa ń lọ.
Ká máa lọ ojúde, ká máa ṣe gbogbo ẹ̀.
So a bí wa sínú ẹ̀ ni láti máa ṣe bẹ́ẹ̀.
Òun ló máa wá sọ pé tá a bá ní ìgbà tẹ́ ti wá mú bí iṣẹ́, tẹ́ wá dàgbà sí, tẹ́ lè sọ pé èmi o, mo ká yọ tìgbà tí wọ́n máa sọ pé ọdún yá, ó yẹ já lọ lùlù ká lọ ṣe, tẹ́ ti wá mú bí iṣẹ́, ìgbà yẹn, ìgbà wo ni ìgbà yẹn nígbà bóyá gbà tẹ́ lọ léèwé ń sìn?
Ẹ̀hẹ́n, ìgbà tí mo lọ lé, ẹ ṣé olóòtú láti yànnàná ẹ̀ bá bó ṣe rí. Tó ìkan wọnú ìkan ni ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti kékeré tó ti di pé àwa náà ti, àti ìgbà tá a tiẹ̀ ti ń lùlù tí mo ti ń lọ sí ilé ìwé secondary school náà ti ń fún àwa náà lórí ọ̀fẹ́ láti máa lọ dá lùlù. Àti tí ń dá lùlù láti ń kóra wa jọ pọ̀, láti ń wọ ká máa kọrin. Ṣùgbọ́n Èyí tí Ọlọ́run ṣe tó fi fún wa ní oore ọ̀fẹ́ àti máa kọrin gangan ní ilé ìjọsìn tí a ti bẹ̀rẹ̀. A bá wò ó, a ti lé lọ́gbọ̀n ọdún. Mi ò mọ ṣírò àti sí, ṣùgbọ́n a mọ̀ pé ilẹ̀ ti ta sí díẹ̀.
Ilẹ̀ ti ta sí díẹ̀, ó ti lé lọ́gbọ̀n ọdún, ìyẹn náà dà. Ẹ tún jẹ́ ká ṣe mọ̀ pé ńgbà tá a ṣì kéré, ìgbà tí bóyá ká yọwọ́ ti ìlú abínibí kúrò tá a ti máa ń lu àjọlù ẹgbẹ́jọdá. Nígbà tẹ́ wá dá dúró, ká mú ìgbà tẹ́ ní ẹ wà ní Òjòdú. Ṣé ẹ lè rántí ìgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀? Ṣé mọ̀ pé wọ́n máa wọ pé ah, nígbà tá a ṣe jọ̀mọ́ ó yàtọ̀ sígbà tí pé kí ni ìrírí yín nígbà tí wọ́n tẹ̀ kọ́kọ́ ní kẹ́ kọ́kọ́ wá kọrin?
Ah, ẹ ṣé olóòtú. Ìrírí ibi tí a ti bẹ̀rẹ̀ ni pé ká máa ní ká máa lé orin lókè.
Ìjọ tẹ́ wá kọ́kọ́ lé orin lókè yẹn.
Bó ti bí gbogbo nǹkan ṣe máa rí ni nígbà tí a máa kọ́kọ́ lé orin lókè, nígbà tó jẹ́ pé a ti ń rí àwọn aṣíwájú náà bó ti ń ṣe é, ìgbà tó ń kọ́ àwa máa máa lu agolo, a máa máa lu beat, a dẹ̀ ń rí bọ́n ṣe ń lé, a dẹ̀ ń rí títí tí. So ìgbà tán ní kí n wọ́n pé kò fi gbogbo ara Kò fi gbogbo ara lera, nítorí pé Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́ láti kọ́ ní tí àwọn aṣíwájú ti ń ṣe, ní tí ò jẹ́ kó fi nira nìyẹn.
lera. Ó dà, ẹ bá mi wo orin kan kẹ́ fi bá mi kí ara lé. Orin tó bá wù yín, orin ọpẹ́ kan, ẹ kàn fi ohùn yín kan fi pé ah, kan fi lè bírú ẹnìkan a ṣì ń bọ̀ mẹ́tọ́ ní ah, àwa la ní kán gbé wọn wá. Ẹ bá mi kọrin kan kẹ́ kí wọ́n lé.
A ó ṣé, ó ṣé o, ó ṣeun Olúwa. Ó ṣé, ó ṣeun Olúwa. Àdúpẹ́, ó ṣé o, ó ṣeun Olúwa. Ayérayé o, ó ṣeun o. Ọba tó dá wa sí o, ó ṣeun Olúwa. Ó ṣé Olúwa, ó ṣeun Olúwa. Ó mú wa wà láyé, ó ṣeun Olúwa. A tún wà láàyè o, ó ṣeun Olúwa. Ó dá ìyáàfin sí, ó ṣeun Olúwa. Ó tún dá gbogbo wa sí, ó ṣeun Olúwa. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣé púpọ̀ púpọ̀, ohun yóò nìkan létí ọmọ aráyé.
Àmín.
Ó torí pé tiẹ̀ ti wá lé ní 30 ọdún, ó ti lé ní 40 ọdún, ó tiẹ̀ ti fẹ́ wá 50 ọdún, àbí inú oyún lẹ ti ń kọrin. Ṣó tiẹ̀ láwọn tẹ wá ń wò bí àwòkọ́ṣe àbí kò sí?
Àwọn tá à ń wò láwòkọ́ṣe pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ṣé mọ̀ pé téèyàn ti wò Téèyàn ti ń ṣe bí 50.
Lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí a kúkú sọ pé gbogbo àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run ti gbọ́wọ́ wọn ṣiṣẹ́ ìyanu tá a bá nínú ìjọ ti ìran ológo tí Olúwa dá wa sí ọ̀pọ̀lọpọ̀. A bá tún wá wò ní a bá tún kúrò nínú ìjọ tá a bẹ̀rẹ̀ sí ní wò àwọn olórin ẹ̀mí tí Ọlọ́run ti ń lò, tolúwa ti ń tó jẹ́ pé tá a bá ń gbọ́ orin wọn náà, bóyá à ń lọ ni àbí à ń rà ni, tí Ọlọ́run ti ń fi orin wọn ṣe iṣẹ́ ìyanu, ọ̀pọ̀ gbogbo wọn là ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. A fẹ́ sọ pé
Ẹ fẹ́ yan ẹnìkan ní ìpọ̀sí.
Ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo wọn ni.
Bó ti wá wù kó rí, ẹ bá mi mú olórin kan, ẹ kọ orin yẹn kẹ́ sọ̀dí tẹ́ fi fẹ́ràn orin náà.
Ẹ ṣe.
Orin kan tó wù yín nígbà tá ẹ wulẹ̀ ti dárúkọ èèyàn fún mi, ẹ wá mú orin olórin ẹ̀mí kan kẹ́ kọ, Kẹ́ wá kọ, kẹ́ wá sọ pé ìdí báyìí tí mo fi fẹ́ràn orin yẹn.
Olórin ẹ̀mí. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Ó bọ́lọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó wá dáàbò kò sọ̀rọ̀. Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba.
Àbẹ́yẹn náà fẹ́ sọ̀tọ̀ kékeré kan. Ó yá, kí nìdí? Ẹ ṣàlàyé bó ní ẹ ṣe yé.
Orin yẹn, a mọ̀ pé orin tí Ọlọ́run fi fún àwọn bàbá wa Adélakùn tí Olúwa ti ìkan lára àwọn orin wọn ní ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní dàgbà láti bẹ̀rẹ̀ sí ní gbọ́ orin yẹn, tá a máa bẹ̀rẹ̀ sí ní kọ́, a máa máa kọ́ tẹ̀lé wọn, a máa pàápàá jùlọ àwọn orin tó bá ní ìtàn bí irú eléyìí tó wà nínú Bíbélì, a máa máa tẹ̀lé. Àwọn tí ò ní ìtàn náà, ìgbà tó ti jẹ́ pé orin ẹ̀mí tọ́lọ́run dẹ̀ ti jẹ́ pé àwọn òbí wa ti bí wa síbẹ̀, ó ń jẹ́ nǹkan tó wú wa lórí, tó ń ràn wá lọ́wọ́. A bá ń lọ sílé ìwé, a máa máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tá a máa máa kọ́ tó máa máa darí wa bí a ṣe ń ṣe. Ìyẹn nìyẹn.
Ẹ pé kí ìgbẹ̀yìn ayé wa kó má dàbí Ó bọ́ Ọlọ́run, ó dúró bọ́lọ́run sọ̀rọ̀, ó tún wá da bókù sọ̀rọ̀.
Kó má ṣe dàbí.
Ẹ rí pé ìta bá tẹ̀lé ká wọ̀, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Ẹni tó ti fi ó ní mo ti mọ ọ̀nà iye yìí náà rárá kò ní padà,
Jésù lọ́nà iye náà tó ń lọ sílé ògo.
Nígbà tá a bá ti mọ ọ̀nà yìí tá a tún wá padà, a rí pé kì í ṣe tó da. Olúwa ò ní jẹ́ kẹ́sẹ̀ wa kó yẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ ṣé ó tiẹ̀ wá da kó lórin ẹ̀mí? Ṣé àwọn kó lórin ẹ̀mí ni ó fẹ́ bọ́ síta, ó fẹ́ kọrin, gbogbo ayé fẹ́ mọ̀ pé "Ah, èmi lolórin ẹ̀mí o, kíní kan o." Ṣó da kó lórin ẹ̀mí? Ṣó yẹ kó mọ Bíbélì ní kíkà?
À, ẹ ṣé olóòtú. Ẹ a bá tilẹ̀ wò ó, kí là ń pè lórin ẹ̀mí tí ò bá sí Bíbélì? Kò tiẹ̀.
A lè wo àdúgbò kákan kó gbogbo ẹ̀ pọ̀.
Ìyẹn kì í ṣe orin ẹ̀mí, àgbélẹ̀rọ orin ẹ̀mí nìyẹn, nítorí pé tí à ń pè lórin ẹ̀mí ni pé orin tó jẹ́ pé ìmísí Ọlọ́run. Bíbélì a dẹ̀ mọ̀ wípé nípa ìmísí àti àṣẹ Ọlọ́run la fi kọ ìwé mímọ́. Èèyàn láti jẹ́ nìkan tó ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń kà, ó ní ìmísí orin á ti máa jáde. Bó tilẹ̀ jẹ́ pé àti jíjó ni àbí èyí tó jẹ́ pé a fi ń tó tí ò yá tó níyẹn, tó jẹ́ pé bí worship, gbogbo ẹ̀ náà láti jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó fi ara ti ọ̀rọ̀ Ọlọ́run, tó jókòó sínú ọ̀rọ̀ Ọlọ́run yẹn là ń pè lórin ẹ̀mí.
Ìyẹn ní pé ó yẹ kó lórin ẹ̀mí kó mọ.
Èèyàn ọ̀hìn tí mò ń sọ ni olórin ẹ̀mí láti mọ Bíbélì. Tó bá jẹ́ pé orin ẹ̀mí ló ń kọ o, ó ń láti jẹ́ ẹnìkan tó ń láti mọ Bíbélì. Tá a dẹ̀ máa jẹ́ pé àpẹẹrẹ á dẹ̀ máa hàn nínú orin náà pé ah, ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run lẹni tó kọ.
Bíbélì ìwé ìyanu tí ó
fọ̀nà aráyé ibẹ̀ yàrá tàn sí ọ̀nà rà látàyè yìí sókè ọ̀run, tàn mọ́lẹ̀ látòkè wá, tàn sí òkùnkùn ayé yìí, tàn nínú òru bí èméjì títọrọ títún yóò fi dé.
fìtílà Ìyẹn ni pé ibi tẹ́ ẹ lọ gan ò gba orin lẹ́nu yín. Ẹ ṣé Ẹ rí i pé ó yẹ kó lórin ẹ̀mí mọ Bíbélì ní kíkà.
Ẹ ṣé, ẹ ṣé. Bẹ́ẹ̀ni.
Ó tó orin mélòó tẹ́ ti kó jọ tó bá ní kó kà pé èmi o, Olúwa Àyàntúnjí ọmọ Gbàdàmọ́sí, èmi ni mo kọ orin?
Ah, ẹ ṣé olóòtú, ó pọ̀ o.
Ó ti so kanu.
Ó pọ̀, ṣùgbọ́n tí mo fẹ́ máa mo ṣe ń wò mọ́ pé mo ṣe ń sọ, ó ṣe é ṣe kẹ́ ẹ sọ pé kí n kọ lára ẹ̀.
Dandan náà ni. Torí ẹni tí ó ní orin méjì kan náà dìdì ní kíní kẹwàá kan ń bí.
Ó pọ̀.
Àwọn tó kọ̀wé sí mi tán ní ẹ bá mi gbé ọ̀gá mi wá.
Ẹ ṣé.
Orin ọ̀hún wọ́n tàtún sì sọ fún mi lánàá pé tán bá máa wá o, wọ́n gbọ́dọ̀ kọ́.
Ẹ ṣé.
Ṣùgbọ́n ẹ kọ́kọ́ sọ pé ó tó orin mélòó tẹ́ ti kó jọ.
Orin tí mo ti kó jọ ti pọ̀ tí mi ò lè kà á, Tí mi ò lè kà á.
kà tán.
Ìdí tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọ̀gá ẹgbẹ́ akọrin. Ara nǹkan tí wọ́n dẹ̀ fi kọ́ wa náà ni pé bàbá ti jẹ́ ọ̀gá ẹgbẹ́ akọrin, a ti kó orin jọ papọ̀. Bóyá a fẹ́ ṣègbéyàwó ni, àwa la máa compose orin.
Máa kọjọ, a fẹ́ ṣe convention ni, a fẹ́ ṣàdúrà ni.
A fẹ́ ṣe kinní kan ni, àbá fẹ́ ṣí kinní kan, a ṣáà ṣe. Ọlọ́run sì ń gbà, ìmísí Ọlọ́run ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. A fẹ́ ṣe Christmas carol, a tún wá orin, a tún ṣe, tó fi di pé so gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ìmísí àti àríkọ́ láti rí lára àwọn tán ti wà níwájú tẹ́lẹ̀ pé ṣe bí tán bá ti ń ṣe báyìí, tán bá ti ń ṣe nílé, wọ́n á dẹ̀ gbé orin wá, wọ́n á máa kọ́ wa, á dẹ̀ máa mọ̀ ọ́n.
Ṣó tiẹ̀ ní ẹnìkan nínú àwọn àgbà olórin kan ní Òjòdú tẹ́ ẹ lè dárúkọ tó ẹ ṣe sọ̀rọ̀ yẹn?
Òjòdú àbí níjọ Apostoli?
Bóyá ní ìjọ Àpọ́sítélì lójòdú.
Tẹ́ ẹ bá ń jíjọ Apostoli, mo rí pé ìgbà tèmi náà wà ńbẹ̀, mo wò, mo rí bàbá wa Adénẹ́kàn tí Ọlọ́run lò fún wa lọ́pọ̀lọpọ̀. Mo rí pé àwọn náà ti wá sórí ètò yìí.
Àwọn náà ti wá sórí ètò.
Ah, lọ́pọ̀lọpọ̀.
Àwọn náà sọ pé àwọn ọmọ táwọn wá tó ti ara àwọn dìde o, ẹ máa gbé wọn wá sórí ètò nínú ìtẹ́yìn jẹ́ kan nínú ẹ̀. Ẹnìkan náà ti lọ sílé ògo tí mo rò pé ó yẹ kẹ́ ẹ rántí, Adékẹ́yè.
Bẹ́ẹ̀, ẹ ṣé, ẹ ṣé. Pàápàá jùlọ lójòdú, àwọn gan ni kó tó di pé irú àwa tiẹ̀ ń Kó tó di pé àwa tiẹ̀ ń súnmọ́ láti jọ́gọ̀ ẹgbẹ́ akọrin, àwọn làwọn ọ̀gá tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ́ wa, wọ́n máa kọ́ wa gbogbo àwọn hymn tá à ń kọ yìí, àwọn máa compose orin.
Nígbà táwa ń jẹ̀kó.
Olúwa tí wọ́n ti lọ sùn lọ láyà olùgbàlà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tí Ọlọ́run lò wọ́n fún, a sì ń rí wọn. Irú ẹ̀ náà ni irú oore ọ̀fẹ́ táwa ní tá a fi ń kọrin báyìí, torí gbà tán wà ń bẹ̀, ọwọ́ wọn ni wọ́n kó wa lé gẹ́gẹ́ bí akọrin tá a bẹ̀rẹ̀ sí kọrin, tá a bẹ̀rẹ̀ sí dàgbà látàbẹ̀ wọn.
Ìbéèrè mi tún ti di méjì. Ẹ mọ̀ pé mo ní orin mélòó ni ẹ kó jọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì máa kọ orin yín kan fún mi, ṣùgbọ́n ẹ kọ́kọ́ dìyẹn mú sọ́wọ́ báyìí ná.
Ẹ ṣé.
Ní Agége, ní Òjòdú, orin wo lẹ lè kọ tó yẹ pé tẹ bá kọ sí wọn á ní, "Ah, orin ibi báyìí kì í ṣe titi yín sìn yìí o"?
Ok, ẹ ṣé.
Ṣé wọ́n pé ẹ tún wá padà sí orin táyìn náà tún kọ́ wọn tẹ máa kọ, ó ti jẹ́ méjì.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, ẹ jẹ́ nǹkan ó pọ̀ ṣe nígbà tí èèyàn bá ti ṣe gbé akọrin tí ò dẹ̀ a ò tiẹ̀ láǹfààní.
Fún ọdún tó Ó níbi tí mo fẹ́ mú ìbéèrè lọ.
Ó yé mi, mò ń bọ̀. Ẹ ṣé. A dẹ̀ láǹfààní àti sọ pé ẹ̀mi ò ṣakọrin lénìí. Kì í ṣe pé bóyá wọ́n tiẹ̀ ń wọ́ wa lọ, kì í ṣe pé àwọn òbí wa ń fagídí mú wa tó wù wá ni pé káwa náà wà nú ẹgbẹ́ akọrin, wọ́n dẹ̀ gbà wá.
Saturday ẹ̀ dúró sílé.
Kò sí, kò sí, kò sí. So ìyẹn fún wa ní orí ọ̀fẹ́ àti kọ́ ọ̀pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí n kọ kan tó jẹ́ pé mo rò pé ẹni tó kọ́ wa lórin yẹn náà, mo ti ń gbà tí mò ń wo ètò yìí látọ̀, mo rí pé àwọn náà ẹ ti pè wọ́n wá síbí.
Náà tún ti wá.
Ó ní, Olúwa Ọlọ́run wa, mo gbójú sókè, mo wò ó yíká ayé yìí àti ní ọ̀run, bóyá ẹnìkan lè wà tí a lè fi ọ́ wé. Mo gbójú sókè, mo wò ó yíká ayé yìí àti ní ọ̀run, bóyá ẹnìkan lè wà tó dàbí rẹ̀. Ìwọ nìkan ni àwa mọ̀ lọ́ba, àìkú àìsà, ọba tí kò di bàjẹ́, tí kò ṣe rọ̀ lóyè látàyè ráyé wá. Lòtítọ́ ipò ọba ń bẹ láàrin ènìyàn, ènìyàn fi ipò ọlá jura wọn lọ, wọ́n ń fagbára ṣọ̀gá láàrin ara wọn. Nínú iṣẹ́ ènìyàn bí ẹ̀dá ti gbéraga tó, ṣùgbọ́n ṣáàtọ̀ Ọlọ́run lajùlọ lókè nílẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ń sọ wípé Ọlọ́run làgbà, kò ṣe é jiyàn. Ta ni ká fi ọ́ wé? Ta ló wá dàbí ìwọ lọ́ba ayérayé?
Ta ló wá dàbí rẹ?
Ọlá rẹ̀ là ń jẹ.
Òfògò rẹ̀ yí wá ká. Oya, ẹ wá jẹ́ ká wò ó báyìí, orin Agége ni. Kò sí ẹni tó bá wò ètò yìí, wọ́n máa ní, "Ah, orin yìí akọ́ ní nineteen bóyá 85 àbí nǹkan kan."
Mi ò tiẹ̀ rántí mọ́.
Ọlọ́run làgbà, kò ṣe bá jiyàn, kò ṣe bá. Ẹ wo orin yẹn, ká tẹ̀ sọ pé 1990 ni wọ́n kọ, ká ní 1995, ká ní 90 2000, à ń sọ̀rọ̀ ó ti lé ní 20 ọdún, 30 ọdún, kò dẹ̀ sọ àdùn ẹ̀nù. Kí ni tó fà á tó jẹ́ pé àwọn orin tí wọ́n ń kọ nígbà yẹn ó sì ní tó yẹ pé bàbá mú mi rìnà iye yìí ò títí dópin, bàbá má ṣe jẹ́ kẹsẹ̀ mi kó yẹ̀
títí dópin, títí láéláé. Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, wọ́n tún ń kọ́ lọ nítorí pé wọn ò sọ agbára nù wọn. Ṣùgbọ́n àwọn orin kan wà tó yẹ pé tá a kọ́ lọ́dún tó kọjá, a lè rántí mọ́. Kí ni tó fà á táwọn orin yẹn fi rí bẹ́ẹ̀?
Bí mo ṣe kọ́kọ́ fẹ́ ṣàlàyé ìgbà tí ẹ tún ti wá fi tẹ̀yìn sí Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n pín sí méjì, ẹ jẹ́ kí n pín ìdáhùn yẹn sí méjì.
pé wọn ò ń rántí mọ́ ni. Kí ló dé tí tàwọn yẹn dúró? Orin tí yìí ṣì wà ń bẹ̀ o. Mi ò gbàgbé o.
Ẹ ṣe. Ìdáhùn yẹn tí mo fẹ́ pín sí méjì, ṣé wọn pé ẹ jẹ́ ká wò ó gẹ́gẹ́ bí àpẹẹrẹ ńsìn, kí ọmọ lọ sílé ìwé kó má ṣe dáadáa. Tí wọ́n bá béèrè pé kí ló tí ò ṣe dáadáa, ó lè ní tíṣà ni ò kọ́ òun dáadáa. Ìyẹn ni pé bóyá ètò ẹ̀kọ́ tán kọ́ ni ò kọ́. Ìkejì tuntun wá ni pé a lè sọ pé bóyá ọmọ gan lalákọ̀ọ́ gbàgbé, so tíṣà lè gbìyànjú kó làágùn làágùn, kó fò látòkè, kọ́ ọmọ má gbọ́.
Kọ́ ọmọ má fẹ́ gbọ́.
So a lè pín sí méjì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀mi ṣe kọ́kọ́ fẹ́ sọ, so ẹ jẹ́ ká kọ́kọ́ dìyẹn mú. Mi ò fẹ́ dàbí ẹni pé mò ń castigate orin kan pé Bóyá àwọn kan jinlẹ̀ nínú ẹ̀mí, which is not impossible, pé bóyá ọ̀pọ̀lọpọ̀ à ń sọ pé ìmísí, pé ẹ béèrè lákọ̀ọ́kọ́ pé ṣé olórin ẹ̀mí láti mọ ọ̀rọ̀ Bíbélì?
Orin kan, pé bóyá orin kan.
Olórin ẹ̀mí láti mọ ọ̀rọ̀ Bíbélì nígbà tó jẹ́ pé Olúwa gan ló ń fún yàn ní ìmísí. Tọ́lọ́run bá fún wa ní ìmísí, téèyàn bá tètè gbé orin kalẹ̀, Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀. Èèyàn gbé orin kalẹ̀, ó gbé fún yàn, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní kọ́. Ṣùgbọ́n mi ò wá fẹ́ sọ wípé àwọn tí wọn ò rántí, Ọlọ́run ò fún wọn. Òní mo ní ẹ jẹ́ ká wo bẹ́ẹ̀. So ó lè ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè fà á tó jẹ́ pé àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ rántí orin mọ́ lákòókò yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orin tí èèyàn gbà lọ́wọ́ ẹ̀mí ni.
Àdúró bẹ́ẹ̀ bí orin tí ẹ fi ṣàpẹẹrẹ ìgbẹ̀yìn ayé mi, ó mà ti lé lọ́gbọ̀n ọdún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó ti pẹ́, ó ti bẹ́ẹ̀ ni.
Ó kò dẹ̀ sọ adùn.
A fẹ́ lọ sí òkè lọ́hùn. A tún fẹ́ lọ fẹsẹ̀ rajò. Ńgbà tá a bá padà dé, orin yín tí mo fi pamọ́ tán torí ẹ̀ ní gbé yín wá, ẹ̀ padà kọ ẹ̀já sáré dókè lọ́hùn náà.
Ẹ ṣé.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God. Hallelujah.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
Jesus is wonderful. His ways are wonderful. His doings are wonderful. He is the King of Kings. Amen.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
He cares for me and saves my soul and delivers me from the wicked ones. He is a wonderful God. Hallelujah.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
What a mighty God we serve. His mercies endureth forever. He changeth not as a living God. He's a wonderful God indeed. Hallelujah.
I'm serving a wonderful God.
He's a wonderful God.
I'm serving a wonderful God.
Jesus is a wonderful God.
I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
Blessings come from Him. Promotions come from Him. For Him alone does great wonders. Jesus, the Lord of Lords.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
He's the Rose of Sharon, Messiah, everlasting God. He's the Prince of Peace, wonderful, marvelous God. Hallelujah.
I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
He's a wonderful God.
I'm serving a wonderful God.
Wonderful.
I'm serving a wonderful God.
He's a wonderful God.
I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
I am a winner, victory is mine. I am a winner, victory is mine. I've won the battle over the devil. I am a winner, victory is mine.
I am a winner, victory is mine. I am a winner, victory is mine. I won the battle over the devil. I am a winner, victory is mine.
In my battle with the devil, I have won, I have won. I can now sing.
And amen.
I am a winner, victory is I am a winner. I am a winner, victory. Glory be to God. I won the battle over the devil. Over my enemy. I am a winner, victory is mine. I am a winner. I am a winner, victory is mine. In Jesus' name. I am a winner, victory. I am a winner. I won the battle over the devil. I am a winner, victory is mine.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé, ẹ̀gbọ́n, àbúrò, olólùfẹ́ ètò yìí. Láìsí ẹ̀yin kò mà sí èmi, kò sétò yìí, torí pé kí ni ẹ̀yin lè jìkà tí ò jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn ètò yìí. Bóyá ṣẹ̀ṣẹ̀ ń wọlé tẹ wá wò, èmi àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọ yín, Olúwafúnmiláyọ̀ ọmọ oníkìrun àgùnbẹ́ ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Agbára Ọ̀rọ̀ Orin lẹ́ẹ̀kan sí. Ẹ àlejò mi lọ́tẹ̀ yìí, mo sọ fún yín pé àwọn ńlá tí mo jù sílẹ̀, ẹja ńlá tí mo mú tẹ kọ̀wé sí mi, ọ̀nà jì tí mo ti mú wọn wá. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé, olóòtú.
I'm serving a wonderful God. Ó ti tó bí èèyàn mẹ́ta mẹ́rin tán ní kí n gbé yín wá. A wonderful God. Orin yẹn, báwo ló ṣe jẹ́? Iṣẹ́ yìí lẹ kó jọ ni àbí àwọn wo ló kó jọ? Ṣán ya yín ni àbẹ́yìn lẹ lórí?
Ẹ ṣé, olóòtú. Wọn ò yá mi. Ẹ ní àkọ́kọ́ ńgbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹ béèrè pé ṣó yẹ kí olórin ẹ̀mí kó mọ Bíbélì. Gbogbo ohun tí Ọlọ́run fi fún mi gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ láti fi lò fún iṣẹ́ ìránṣẹ́ orin, òun náà la fi kó ni mo fi kó orin yẹn jọ. Ó jẹ́ album tí mo ṣe ní year 2022, 2022, no, 2002, 2002. Ó ti ilẹ̀ ti ta sí díẹ̀, ilẹ̀ ti ta sí díẹ̀. So ìgbà yẹn ni mo fi ṣe orin yẹn, album yẹn tí Ọlọ́run lò. A launch ẹ̀, a ṣe fídíò ẹ̀, wọ́n play ẹ̀ ní NTA àti AIT àtọ́n tán play ẹ̀ gbà yẹn nígbà yẹn tá a dẹ̀ ṣe títí tí t'Olúwa fi ọwọ́ wa ṣe jáde.
Ẹnìkan lọ sógun, ó ní, "Ah, ìgbà tí mo dé ojú ogun, mo pa gbogbo yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́." Ọ ní kí ló dé òdẹ rẹ́lẹ̀? Ó ní ṣé irọ́ lẹ rò pé mò ń pa? Ó dẹ̀ dúró. Bó ṣe bọ́ síta báyìí ló bá ní gbì, ọmọdìyẹ kìíní, ọmọdìyẹ kejì, bó ṣe tẹ ìkẹfà, wọ́n ní ó ti tó, ti tó, ti tó. Ah, ah, báwa ṣáà tiẹ̀ rí tójú ogun àti rí tìsín, tá a bá gbọ́ ti NTA, tá a gbọ́ ti AIT, ti GBTV yìí, tẹ̀dẹ̀ sí lóhùn ẹ̀kọ́ káwọn ará lè gbọ́.
Àti rí. Ẹ ṣé, olóòtú. Praise the Lord.
Hallelujah.
Orin yẹn, a fún ní àkọlé Wonderful God. Yẹn ní track àkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní track tó wà níbẹ̀, bọ́ ẹ jẹ́ ká kọ, kí n kọ Wonderful God yẹn. Orin yẹn ní: I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Oh, I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God. He cares for me and saves my soul. He delivered me from the wicked ones. He is a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God. He's the Rose of Sharon, Messiah, everlasting God, is the King of Kings. Oh, wonderful, marvelous God. Oh, I'm serving a wonderful God. I'm serving a wonderful God. I'm serving a wonderful God. Hallelujah, Jesus is a wonderful God.
Jesus is a wonderful God. Ṣe ti rí látẹnu Wonderful God? Ẹnìkan ní ṣáwọn ló kọ́ ni orin yẹn ti lé lógún ọdún. Ẹni tí Ọlọ́run lò láti kó orin yẹn jọ, Àwọn náà ni wọ́n wà ní ìkàlẹ̀ lọ́sẹ̀. Ṣé kò lórin Yorùbá tẹ́ ẹ kọ rẹ̀?
Ẹ ṣe. Orin Yorùbá, bí a tiẹ̀ ṣe ṣe orin yẹn ni pé abala àkọ́kọ́ ó jẹ́ èdè Gẹ̀ẹ́sì, ìkejì jẹ́ àwọn orin Yorùbá ní.
Ó tún ní Chineke kan nú.
Bẹ́ẹ̀ ni, ó ní a fi wò pé kó lè jẹ́ pé oko bẹ́ẹ̀ ni.
gbogbo àwọn èèyàn tó bá mú Dání.
Bẹ́ẹ̀ ni. Mò ń ṣe ẹ tí ẹ tí ní kí n ti kọ́ tí mo fẹ́ máa káyọ̀ wọn máa ṣẹlẹ̀ ẹ̀dẹ́ ṣáájú Ẹ ṣe, olótú.
Ẹ̀kọ́, ẹ̀kọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ ni.
Mò ń gbé níbi kọ̀kọ̀ Ọ̀gá Ògo, mò ń gbé níbi ìpamọ́ rẹ̀. Onye dị ka gị, Chineke o, imeela. Onye dị ka gị, Chineke o, imeela. Onye dị ka gị, Chineke o, imeela. Onye dị ka gị, Chineke o, imeela.
Ẹ ṣe. Nítòótọ́, ó fi wá hàn pé gbogbo àwọn tí wọ́n bá mú á jẹ́ pé wọ́n á lè gbogbo elédè ẹ wá yá wa láwùsá sí bọ̀ ó dáa. Àwọn yẹn náà kí wọ́n mú mi sí bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe.
Ẹ ó ní nǹkan kan tí àwọn tán ní kí n gbé yín wá tún ní kẹ́ ṣe. Wọ́n ní ah, tí Prof bá ń kọrin fún wa nígbà yẹn, wọ́n máa ń le ẹ àwọn orin ìgbà àtijọ́ yẹn. Mo fẹ́ kẹ́ gbé ṣẹ̀kẹ̀rẹ̀ tó bá wù yín báyìí. Ẹ ti wà lórí òkè convention báyìí, ẹ wá fẹ́ kọ orin ìgbàanì láàrin ìṣẹ́jú péréte. Ẹ lè bá mi kọ bí orin mẹ́ta tí ò sọ beat nù, tí ò ṣe tẹ́lẹ̀ máa ṣe tẹ́ máa lé bẹ́ẹ̀ ṣe máa ń lé nígbà yẹn.
Ẹ ṣé, olótú. Ẹ ṣé, olótú. Ah, ok. Sẹlẹ̀dùmarè, Sẹlẹ̀dùmarè, àyìntàn. Olódùmarè, Sọlódùmarè o, àyìntàn. Ọgbọ́n ayé kò lè ṣàkàwé agbára rẹ̀ o, àyìntàn o bàbá. Àyìntàn Olódùmarè ọba wa, apá ńlá tó ṣàyèrò Olódùmarè o, ọba tó ti wà káyé tó tó wà, Ọlọ́run títí láé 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 láé, àríran àlá, Ọlọ́run àgbáyé. Tẹlẹ́dùmarè, Tẹlẹ́dùmarè o, àyìnyìn tán. Ọgbọ́n ayé kò lè ṣàkàgbé agbára rẹ̀ o, àyìnyìn tán o bàbá. Máa fọwọ́ mi yìn ọ́ lógo, máa fohùn tó fún mi yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ? Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Àtowó mi, máa fowó mi yìn ọ́ lógo, máa fohùn tó fún mi yìn ọ́ bàbá. Èrè kí ló lè jẹ́ fún mi nígbà tí mo bá ti wọnú ilẹ̀ lọ? Erùpẹ̀ ilẹ̀ kò lè yìn ọ́ lógo, bàbá mímọ́. Ọba tó fún mi láyé, ó mú mi wà láàyè o, máa fọwọ́ mi yìn, máa fowó mi yìn, máa fẹnu mi kọrin, máa fàyè mi yìn, torí pé immortal God, invisible God, immortal God, how great thou art. Immortal God, invisible God, immortal God, how great thou art. Immortal God, invisible God, immortal God, how great thou art. Immortal God, invisible God, immortal God, how great. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Jésù ga o. Ìyáàfin, ẹ bá mi gbé Jésù ga o. Ẹ̀yin ará ilé, ẹ bá mi gbé Jésù ga o. Ará studio, ẹ bá mi gbé Jésù ga o. Gbogbo ẹni tó wà láàyè, ẹ gbé Jésù ga o. Gbé ga.
Ẹ ṣé, mo gbà á ládùúrà, ohun yín ò ní kan létí ọmọ aráyé.
Àmín,
Ta ló ń kọrin bẹ́ẹ̀ yóò ti ń kọ́ tẹ́lẹ̀ kó má kọ́ ọmọ kò ní jẹ́ pín lórúkọ Jésù.
Àmín, àmín, ẹ ṣé.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá nílé, lágbára Ọlọ́run, gbogbo ohun tó ń dùn yín lọ́kàn, Olúwa á ṣe fún yín.
Àmín o.
Mo rò pé bí tẹ́ ẹ wà yìí ò ní jẹ́ kẹ́ ẹ mọ̀ ní, ṣùgbọ́n ẹ fakọyọ. Ṣùgbọ́n ìpele kan wà tó yẹ pé dandan ni a gbọ́dọ̀ débẹ̀, ìyẹn ni ṣé o láyà.
Ẹ ṣé o.
Àyàntúnjí Ṣóláyà, ọmọ oníkìrun àgúnbẹ́, ẹ máa bá mi mú ìbéèrè méjì níbí báyìí. Ó dé ní ẹ mú wá o.
Ẹ ṣé.
Ó dé ní o, ó yá o. Olúwa, ọmọ rẹ ń lọ, máa bá a lọ. Ẹ̀mí àwọn wòlíì, kábíyèsí Elédùmarè o, ọba àwọn ọba, olúwa àwọn olúwa. Ó ní ẹ kọ orin mẹ́ta tí a máa ń kọ nígbà tí inú ènìyàn bá dùn.
Ẹ ṣé, olóòtú.
Nǹkan tí wọ́n kọ síbí nìyẹn.
Ṣé kó ti yá?
Wọ́n ní ẹ kọrin mẹ́ta ayábẹ́lẹ̀.
Ọmọ Ọlọ́run ní ẹ tọ́ láti máa bú sáyọ̀, ṣe ọ̀nà iye wa ṣe ọkàn wa ṣàfẹ́rí rẹ̀. Nígbò ṣe a òde àfin ọba wa ológo, ògo fọlọ́run, hallelujah.
Ẹ̀yin lẹ máa wá jẹ́ kí n ṣe tí wọ́n rán mi pé kí n ṣe. Orin tẹ́ ẹ kọ yẹn, nọ́mbà wo ló wà?
Ah, olóòtú, ẹ ṣe, ẹ bá tiẹ̀ ṣe bí jẹ́jẹ́.
Ó dà, bóyá yín àkọ́kọ́ 94 kò sí wa láti máa kọrin ti ìgbà ni.
Ṣé. Bẹ́ẹ̀ni.
Bóyá.
Bẹ́ẹ̀ni, ká lọ sí kejì.
Orin mẹ́ta náà ní kẹ́kọ̀ọ́ yìí.
Mẹ́ta.
Ẹ mẹ́ta náà kọ síbẹ̀.
Èmi
Mi ì sọ pé orin inú ìwé orin, mo ní orin tínú yín bá ń dùn.
Ẹ sọ pé kó má jẹ́ tìǹú ìwé orin náà.
Tẹ́mi bá wá béèrè nọ́mbà, ẹ gbọ́dọ̀ mọ̀.
Aláyọ̀ ni mí.
Tí bá béèrè ẹ̀kọ́ èmi bá lẹ́gbẹ̀rún yẹn bọ̀, ẹ máa sọ nọ́mbà tó wà.
Àwọn aṣọ yẹn, bẹ́ẹ̀ bá jí mi lójú oorun, màá sọ.
Ó yẹ kọ́ Ẹ yẹ kọ́ ń gbà yẹn.
Orin kẹjọ nù ìwé orin wa bí. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Oore Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Ọ̀gá akọrin tó ti kọ́ èmi lórí tó ti nà mí.
Ẹ má pa mi láyà o.
Èmi ò pa yín láyà kọ̀ọ̀kan, ẹ fọkàn balẹ̀, ẹ̀yin ló kàn báyìí. Ṣé rí èmi náà, bóyá mo fẹ́ gba ẹ̀san báyìí.
Ó yá.
Orin tẹ́ ẹ kọ tán yẹn, tẹ́ ẹ kọ yẹn, ẹ tí ẹ ní tún kọ, ẹ kọ ní túùnù mẹ́rin.
Ká tún kọ. Àti kọ̀ọ̀kan báyìí. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n.
Fún yín Olùgbàlà.
Fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ó ti di méjì.
Ó di méjì.
Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ó wọlé.
Ó wọlé, ó wọlé, ó wọlé, wọlé.
Ẹ ṣé, ẹ ṣé.
Ó kẹyọ kan.
Ah, mo rò pé mẹ́ta lẹ pé ní.
Orí bẹ́ẹ̀ kejì lẹ́yìn sọ, mo ní kẹ́ ẹ kọ orin yẹn, orin kan yẹn ní tune mẹ́rin.
Ok, a ti kọ mẹ́ta báyìí.
Ṣe ya yín.
Ee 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 èmi
Balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Ó ti tó bẹ́ẹ̀, ó yá, ẹ ṣe.
Fún yín Olùgbàlà.
Bóyá ká tẹ̀ fi yẹn ṣe mẹ́tẹ̀ẹ̀ta, ẹ ti ẹ gbìyànjú.
Ẹ ṣé.
Tó bá sọ pé ẹnìkan ó jẹ́ ọ̀gá olórin, ó ń kọrin, kò gbọ́dọ̀ dúró sójú kan, ó gbọ́dọ̀ máa mọ oríṣiríṣi kan, kò ní jẹ́ pé à ó bá mi lójijì.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí Elédùmarè ní ọ̀nà tó tọ́.
Lọ́nà tó tọ́.
Ẹ kí Olódùmarè, ẹ fa owó Olódùmarè sọ̀kalẹ̀, ẹ bá mi kí Elédùmarè.
Kábíyèsí Olódùmarè o, ọba àwọn ọba, olúwa àwọn olúwa.
Kábíyèsí.
Ọlọ́wọ́ gbọgbọrọ tí yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, àbíjàwara ńlá, ọba tó ti wà, tó ti wà, tó ti wà, tó ti wà, tó sì ti máa wà títí láé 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 láé. Ọlọ́run àná, Ọlọ́run òní, ọba títí ayé, ọba gbogbo àwọn ọba, ọba tó jọba lọ, Elédùmarè o, Olódùmarè o, Olódùmarè o, ọba mi o, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ọba tó ń jọba nílùú òyìnbó, tó ń jọba nílùú aláwọ̀ dúdú, ọba tó jọba káàkiri gbogbo ayé, ọba áńgẹ́lì, ọba ènìyàn o, àyìnyìn tán Olódùmarè o, àyìnyìn tán ní Jésù tó wá sáyé, ó mú ìgbàlà ńlá wá fún ẹ̀dá ènìyàn o.
Kábíyèsí rẹ̀ Olódùmarè o.
Kábíyèsí Elédùmarè, ọba àwọn ọba, Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí láé, ọba táláwọ̀ dúdú ń pè tó ń jẹ́, tí Yorùbá pè tó ń jẹ́, tí gbogbo ẹ̀dá alààyè ń pè tó ń jẹ́, ohun tí òfin ní jẹ́ mọ́ kò ní jẹ́ tiwa lórúkọ Jésù.
Àmín o.
Hey, ìbéèrè kẹta, bóyá ẹ jẹ́ kọ́kọ́ béèrè ìbéèrè kan kí wá béèrè ìbéèrè kẹta. Báwo lẹ tẹ̀ ṣe máa ń gba ìmísí àti kórin jọ?
Ẹ sá o. Ẹ ṣe ìmísí àti kórin jọ fún èmi ò ní pé ìgbàkígbà ni, kò sí ìgbà kan.
Ìgbàkigbà. Ẹ ti dá mi lóhùn dáadáa. Ẹ ti dá mi lóhùn dáadáa, ìgbàkigbà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n pé ìbéèrè mẹ́ta náà máa ń mú lórí ètò yìí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń mú méjì, èmi ni mo ní kẹta.
Bẹ́ẹ̀ni.
Ìkẹta ẹni pé nígbà tẹ mú agbádá lẹ́ẹ̀kan tẹ́ ń jó ẹ agbára ọ̀rọ̀ orin, ẹ ti ṣe bí ẹ̀ẹ̀mejì náà tẹ ti kọrin fún ìyáàfin.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá mi kọrin sí orí ètò yìí tó jẹ́ fún agbára ọ̀rọ̀ orin Glorious Vision Television. Ẹ tún lu ṣẹ̀kẹ̀rẹ̀ sí bí call and response. A máa rántí pé ìgbà tí wọ́n wá láti Amẹ́ríkà, orin tí wọ́n kọ sórí ètò rèé. Ìgbà tó dẹ̀ pé ìgbàkigbà ni àbẹ nídìí ìkọ̀ ẹ fẹ́ kọ́ lẹ̀ àbóbá yín lójijì.
Ẹ jẹ́ ká gbìyànjú, Ọlọ́run ló ń ṣe. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Bóyá lè lẹ́dẹ̀ fẹ́ lò.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ó ń gbanilà, ó ń wò nísàn, ó ń bùkún fúnni. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ó ń gbanilà, ó ń wò nísàn, ó ń bùkún fúnni. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ó ń fúnni láyọ̀, ó ń bùkún fúnni, ó ń gbé ní lókè, ó mú ní ṣàṣeyọrí. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Wọ́n lẹ gbìyànjú pé pegedé pé wọ́n ti pàtẹ́wọ́ bẹ̀, èmi náà pàtẹ́wọ́ fún yín.
Ẹ ṣé.
Kò bá yín lójijì, ẹ máa ní ẹ jẹ́ kí n wọlé lọ, ẹnìkan ó kàn mí kúkú jẹ́.
Ọlọ́run ló ń ṣe.
Ọlọ́run ló ń ṣe. Àyàn tún jí wọ́n ní láti ṣe kan àwọn kan. Ẹ jẹ́ béèrè béèrè kan, ẹ ti dáhùn lẹ́ẹ̀kan náà, ṣùgbọ́n ó ní nǹkan kan tí mo fẹ́ ṣe. Nínú ìwé orin Dáfídì, wọ́n ní a ó ti ṣe kọrin Olúwa ní ilẹ̀ àjèjì. Àwọn orin kan wà tó jẹ́ pé ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Àwọn orin kan wà tó jẹ́ pé kò yẹ ká máa gbọ́, tí ó dẹ̀ tún ti wá wọnú ìjọ. Irú àwọn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, irú ọ̀rọ̀ ìyànjú wo lẹ lè gbà wọ́n?
Ìyànjú tí a máa gbà wọ́n ni wípé Ọlọ́run ló fún wa ní iṣẹ́. Ṣé mọ̀ pé tá bá sọ lédè Gẹ̀ẹ́sì, Ọlọ́run ní go ye, pé ká lọ máa polongo ìyìn rere.
Ká lọ máa polongo.
Ọ̀nà kan táwọn kan fi ń ṣe, àwọn kan gbé megaphone tán fi ń wàásù, àwọn kan wà tán ń kọ́ lọ́nà orin. Iṣẹ́ tó Olúwa fi fún wa ni pé ká máa fi wàásù. Táwọn kan bá wá ń yí ní ọ̀nà míì tó yàtọ̀, bóyá nítorí ìtàpó tiwọn tàbí nítorí tán fẹ́ jẹ,
Torí tán fẹ́ jẹ.
Àbí tán fẹ́ jẹ, mo fi àkókò yìí fi rọ̀ wọ́n pé kán wò pé kí ni ìpè, ká wò pé kí lọ́lọ́run tiẹ̀ pè wá fún gangan, ká má máa wọnú ayé lọ. Kó wá pé bá ń ṣe bí ayé.
Ó tiẹ̀ ti dà pé kí á mọ ìpè tí Ọlọ́run pè wá sí, ká dúró sórí ìpè tí Ọlọ́run pè wá sí.
Ká mọ̀,
Lórí ìpè tí Ọlọ́run pè wá sí ni mo fẹ́ sọ pé ẹ ṣé púpọ̀ púpọ̀ pé a pè yín lọ́sẹ̀ yìí, ẹ wá. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fọnà fún ní ò jẹ́ o. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ìṣe ló dàbí kàtà pé odindi wákàtí kan, ìgbà wo ló máa pé bẹ́ẹ̀ kẹ̀dẹ̀dẹ̀ ẹ̀fẹ́ lọ mọ́ ń sì, torí pé wákàtí ti pé tá a bá sún ètò mi ò ní gorí afẹ́fẹ́. Ṣùgbọ́n kó tó di pé a lọ láti iléeṣẹ́ wa ń bì báyìí, wọ́n ní ká gbé ẹ̀bùn yìí fún yín. Nínú ẹ̀, oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀.
Ẹ ṣé o.
Aṣọ wà ń bẹ̀, Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run wà ń bẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé.
Bóyá kẹ́ máa wò ní kọ̀ọ̀kan báyìí, ó ní tẹ́ bá ti fẹ́ kórin jọ, ẹ kó sínú ilé.
Ẹ ṣé o, olóòtú.
Pé òun bá dàbí tó fẹ́ há, ẹ fi lè mu omi. Ọ̀rọ̀ Ọlọ́run tẹ ní ó yẹ kó ní gbàgbọ́ kó mọ̀ ni.
Rẹpẹtẹ ni o.
Aṣọ yìí yóò ní fàya.
Àmín o.
Láti gbogbo iléeṣẹ́ wa, ẹ wá bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún yín ní ẹ̀bùn.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ilé-iṣẹ́ yìí, GBTV, Glorious Vision Television, fún ẹ̀bùn tẹ́ fi fún wa.
GBTV, Glorious Vision Television.
Ẹ̀bùn ńlá gidigidi ni. Olúwa túbọ̀ jẹ́ kí iléeṣẹ́ náà kó máa gbòòrò, kó máa tẹ̀síwájú. A ò sì ní yẹ̀ kúrò lọ́nà náà tólúwa ti pè wá sí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ohun tó wà nínú ẹ̀. Ẹ̀bùn gidi ni. Ìyáàfin, ẹ ṣé pé ẹ pè wá.
Ẹ ṣé.
Ìyẹn nìkan kọ́, ẹ ṣé pé ẹ dẹ̀ tún gbé wa lọ́kàn gbóná púpọ̀ lórí àwọn ìbéèrè, torí a ti ń gbàdúrà gbààwẹ̀ pé Ọlọ́run o, k'Olúwa má jẹ́ ká ṣìwí, ṣùgbọ́n ẹ̀mí máa sọ pé èmi ó kọ́ yín ní tí ẹ̀yin ó wí. Ẹ ṣé gan, Olúwa túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Ẹ̀yin ará lé, òun ní ká jẹ̀rọ fẹ́ lẹ́nu. Mo fẹ́ fi àsìkò yìí rán Prof lọ sí gbogbo àwọn ará Amẹ́ríkà pé ètò yìí, tẹ́ bá fẹ́ máa wò ó bó ṣe tó àti bó ti yẹ, à ń fẹ́ olùgbọ̀wọ́ tó máa gbọ́wọ́ ètò yìí láti jẹ́ kí a lè máa ṣe gbogbo ohun tá à ń lò yìí. Owó la fi kó o jọ o. À ń fẹ́ kí àwọn èèyàn tún gbọ́ ọwọ́ wa, ṣùgbọ́n fún àwọn èjìká kan, àwọn tó ti ń gbọ́wọ́ ètò yìí ṣáájú àkókò yìí, bàbá mi, bàbá Akíngbadé, ẹ ṣé púpọ̀ púpọ̀ púpọ̀, nítorí pé ẹ ń daṣọ yìí bo ètò yìí. Lágbára Ọlọ́run, aṣọ yìí yóò ní fàya. Bàbá mi, bàbá Ògúnrìnọlá, ẹ̀yin náà ẹ ń daṣọ yìí bo ètò yìí. Aníyìnkáyé lolúwa ṣe yín, aṣọ yìí yóò ní fàya, iná ò ní tọ́ wọ yín lórúkọ Jésù. Àwọn kan wà tán ní àwọn fẹ́ jẹ́ ẹni tí Ọlọ́run mọ̀ tí wọ́n fún wa ní ẹ̀bùn yìí. Lágbára Ọlọ́run, ẹ̀bùn ayọ̀ Olúwa á fi fún ẹ̀yin náà. A tún wá ń fẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí ẹ̀yin náà. À ń bẹ̀ yín pé kẹ́ ẹ gbọ́wọ́ ètò yìí. A dẹ̀ tún ń bẹ̀ gbogbo àwọn tó ń wò wá nílé pé ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ètò yìí. Àní rí jù báyìí lọ. Ta lẹ wá fẹ́ kí n bá yín gbé wá lọ́sẹ̀ tó ń bọ̀? Gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ kọ̀wé sí mi tàbí kẹ́ wá sí iléeṣẹ́ wa. Ìyáàfin, ẹni báyìí la fẹ́ kó bá wa gbé wá o. Ó di dandan, nítorí pé kí ni, ìgbádùn yín ló jẹ wá lógún. Àní rí jù báyìí lọ. Ṣùgbọ́n fún àwọn tá a jọ kó ètò yìí jọ ní ọ̀sẹ̀ yìí, olóòtú ètò mi Tolúwa Làṣẹ, mo kí yín púpọ̀ púpọ̀, ẹ ṣé púpọ̀. Ayàwòrán mi, bọ̀dá John, ẹ̀yin náà ẹ ṣé púpọ̀ púpọ̀. Àwọn tí ò sí nílé náà, ẹ ṣé o. Àwọn tó wá wà ní yàrá agbára, torí tẹ bá yàwòrán tí wọn bá bá wa kó pọ̀, ibẹ̀ Deọlá, Àánú, Mary, gbogbo yín, àjọṣe wa ò ní bàjẹ́ lórúkọ Jésù. Samson, àtún àmójú ẹ̀rọ wa tó bá wa tún ṣe, ẹ̀yin náà ẹ ṣé o. Àlejò mi ọ̀sẹ̀ yìí, ẹ ṣé púpọ̀ púpọ̀. Àní rí jù báyìí lọ lọ́sẹ̀ yìí, ìyókù tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. Kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ire Olúwa ò ní fi wá sílẹ̀ o.
Àmín.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Ìtúsílẹ̀ ń bẹ, ìdáǹdè ń bẹ, ìwòsàn ń bẹ, ìtùnú ayérayé ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ọ̀rẹ́ má mi kan rárá.